Mọ bó ṣe ṣe mí.
Ah, ó mà ṣe o. Ẹ jẹ́ ká gbọ́ details gbogbo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tó gba ẹ̀mí 35 lẹ́nu àwọn ọmọ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat.
Ìhòhò ni mo lọ lé lánàá. Ìhòhò, ìhòhò ọmọlúàbí wọn kò sásọ kankan lára mi mọ́ lẹ́yìn boxer àti jean mi kékeré. Ìhòhò, tẹ́ bá rí picture, wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn lẹ́ẹ̀fi tí mo rí picture mi kó máa fly around. I was wet, mo ń sunkún bí ọmọ kékeré ni. Àtọlọ́pàá àti road safety àti OTMA ni wọ́n ń rẹ̀ mí. Táwọn òbí yẹn gan ń rí mi, táwọn gan bú ẹkún tí wọ́n ń sunkún. The way tí àwọn èèyàn wá fi ń ṣe, wọ́n ṣubú lé sáré débẹ̀. Àwọn tó ṣubú yẹn jẹ́ àgbé wọn, mo dẹ̀ ń gbé wọn, mo ń gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí mbẹ̀, tẹ́ ẹ̀ ṣubú sì tún rush wá wájú ẹ̀ sì tún tẹ̀ wọ́n again. Nítorí tẹ́ ẹ̀ tí kí ni nǹkan náà tí wọ́n fẹ́ fún wọn? Kí ni nǹkan náà? Mo tún bọ́ orí rédíò, mo ní èyí tí wọ́n fẹ́ fún yín ò nítumọ̀. Wọ́n kàn fẹ́ káwọn ọmọ ó dunnú ní ẹ̀bùn tí ò nítumọ̀ ní kán lè padà. Wọ́n padà ojú kòkòrò, ìwà burúkú tó wà nínú ẹlòmíì kan tó yẹ pé Ọlọ́run fi dá, Ọlọ́run fi ṣe bó ṣe ṣe kí ní dà wá láàmú. Wàláì, I pity the woman, I pity her and I even pity myself. Èyí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo ní tó jẹ́ kí n máa gbowó, mo ní mo fi ń regulate ẹ̀ ni. Owó tí mo fún wọn yẹn, mo lè fún wọn lọ́fẹ̀ẹ́, but tí n bá fowó sí i, wọ́n da gbogbo ẹ̀rù. Wọ́n ti yọ géètì fence mi, fence géètì àgídìgbò bó ṣe nípọn tó yẹn, wọ́n yọ, wọ́n ti tì í, ó ti fẹ́ ṣubú lu àwọn tó wà nínú ilé ńjọ́ náà. Kí n tó mú kí ni ẹ bá ń lé wọn, ẹ bá ń lé wọn, tí mo lé wọn dànù. Nígbà tí n fi padà wọbẹ̀, géètì yẹn ti fẹ́ wó lu àwọn tó wà. Tí ẹ rí pé géètì ti fẹ́ wó ni, tí wọ́n bá dẹ̀ tí géètì yẹn tó wó, géètì tó ní òní, wọ́n rọ̀ wọlé, wọ́n wà máa tẹ àwọn tó wà nínú tó ti wó lù yẹn, wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ nítorí tí wọ́n fẹ́. They don't care. Life ò ní ìtumọ̀ sáwọn táwa gan care fún. Àwọn táwa gan fẹ́ mọ̀ ṣàánú yẹn gan ò láàánú ara wọn, wọn láàánú àwa. So ibi tá a bára wa dé ni o. Wàláhì, woman yẹn try o. Ọlọ́pàá tá à ń expect yọ kó dé ní 8 o'clock, wọ́n ti dabẹ̀ yẹn rú láti 5 o'clock. Ìta sọ ìṣẹ̀lẹ̀ some minutes to 7 náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀ra wọn mọ́lẹ̀.
Aláàjì, á jẹ́ wípé wọ́n já géètì wọlé nìyẹn o.
Ah, géètì tó yẹ pé wọ́n ti tì, ọdẹ wà ń bẹ̀, wọ́n force géètì, okùn tó fi ti géètì láàrin break ni. Tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì ló wọn yà fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀sìn mi báyìí, ọmọ òṣùbù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀. N lè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ. Mo ní mo fẹ́ ṣe, mo fẹ́ fún wọn lóúnjẹ ní Kòtò Àánú. Mo pè yẹn 1,000, èèyàn 3,000 plus dẹ̀ wá. Mo sì dá wọn 1,000 lóǹtán. Ẹ̀yin 3,000 tó kù ẹ̀ tó kò lè, ẹ̀yin 2,000 tó kù ẹ̀ tó kò lè tó ń táwọn yẹn gbà tọ́ra àwọn mo pè, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní sanwó lọlé o. Mo fún wọn ní rice abọ́ 2, ẹ̀wà abọ́ 2, gàrí abọ́ 4 ni mo fẹ́ nìkọ̀ọ̀kan nínú àwọn tí mo pè yẹn o. Ṣé àwọn pé èèyàn kan nínú àwọn tí ò rí gbàdé lọ́ba pé dákun, ó tiẹ̀ jẹ́ gàrí agolo 5 fún mi nínú tí wọ́n fún ọ. Ó lóun ò lè fún ọ, ó lóun ò lè fún, ó lè dànù. Nígbà tí mo wá fẹ́ mọ fún àwọn tí ò rí gbà lákọ̀ọ́kọ́ padà tí mo ní wọn ó tò, ṣé ẹ mọ̀ pé ẹni àkọ́kọ́ tó lóun ò lè fún yẹn tún padà wá tò, ó dẹ̀ ń tì wọ́n, ó dẹ̀ ń dabẹ̀rú. Kò mọ̀ pé mo rí òun lákọ̀ọ́kọ́, ó sì padà wá fẹ́ mọ́ dabẹ̀rú. Greediness, ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan. Tó bá ti jẹ́ pé nǹkan ọ̀fẹ́, wọn kò rí life ọmọ wọn, wọn tọmọ rí ó jẹ́ wọn ọ̀mọ́ nítorí ọ̀sọ́ ọmọ wọn ò kí ẹ̀ díwèé tí wọ́n ṣe máa ń ṣe. Ọlọ́run kódà ó dàbí pé kéèyàn máa lójú àánú gan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gan, bóyá Ọlọ́run ò fẹ́, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, tó a jẹ́ pé wọ́n débi venue, wọ́n jẹ́ òun ò tí bẹ̀, wọ́n rí venue yẹn, wọ́n rí nǹkan kan ṣe, wọ́n ò tí bẹ̀rẹ̀ program, anybody ò tí ì dé.
Alhaji, Alhaji, just to clarify, ibi táwọn èrò ta ti rí yẹn, wọn ì tí ì kọjá síbi tán ti fẹ́ ṣe nǹkan gangan.
Ojú títì rẹ̀ ń wò yẹn, ojú títì ni.
So ibo ni stampede yẹn wá ti ṣẹlẹ̀?
Ẹnu entrance, ẹnu entrance.
While they were trying to force themselves in or out.
Yes.
You see, that's not what is online.
Ètò ṣẹlẹ̀ nìyẹn.
It's online that they are in. So is when you now said, nothing more when they were trying to come out, that was when the stampede happened.
No, not at all.
Oh,
Not at all, not at all. Wàláhì, not at all. Alukur'an Karim, wàláhì, not at all, wàláhì.
Oh,
Ibi tẹ́ ẹ̀ ń wò yẹn, that is ọ̀nà tó lead láti Àkóbọ̀ sí Basọ̀run, òun lẹ̀ ń wò yẹn. Ojú ọ̀nà náà wà, ojú títì náà wà, wọn ti wọlé. In the process of forcing themselves in, inú ṣẹlẹ̀. Wàláhì, wàláhì, wàláhì.
It is well. It is well. Olóòótọ́ ò ní kú sípò kà.
So at least now people know what, because ẹ mọ̀ pé social media, even gan bí mo ṣe bẹ̀rẹ̀ show mi lẹ́ni, mo emphasize wípé nǹkan tí mo rí lórí social media ni mò ń sọ, because it's difficult to be able to see èyí tó jẹ́ òótọ́ àti èyí tó jẹ́ irọ́ nínú ẹ̀, because oríṣiríṣiríṣi narratives lèèyàn máa máa rí. So we actually thought that they were already in the venue, and that was why I'm thinking, why were they allowed into the venue in the first place?
No.
So I thought pé fọ́tò tí mo rí yẹn was inside ibi tó ti fẹ́ ṣe nǹkan. Mo ṣe ń wò pé kò sí chair, pé kò sí bó ṣe fẹ́ jókòó gan, the way tí wọ́n gbogbo wọn ṣe fún papọ̀.
No, àga wà bẹ́ẹ̀, wàláì àga wà bẹ́ẹ̀. Àga 7,000 ní woman yẹn gbà. Àga 7,000 ló gbà, ó gbàgà. Ẹnu géètì náà rí náà, mo sọ fún wọn, ẹ wọn rí ló lé wọn tí wọlé. Honestly, if there is any questions, I'm ready to answer, wàláì.
Èèyàn kan béèrè ń sìn wípé, but they said some people were inside the venue sleeping there already.
Yes, mo ti sọ, mo ní lálẹ́ àná tí mo lọ check wọn tí wọ́n wà níta, tí wọ́n fẹ́ sùn ta pẹ̀lú àwọn ọmọ kéékèèké ni wọ́n wọlé. Mo dẹ̀ sọ fún wọn pé mo fẹ́ dọ́fíìsì o, màá padà, mo ń padà bọ̀, màá wá bẹ́ẹ̀ ṣe sùn tẹ̀sí ní sùn ta o. My plan was to take them to my station láti sun Àgídìgbò mọ́jú. In fact, some people even slept in Àgídìgbò, but bí mo ṣe ń drive out báyìí, wọ́n rọ wẹnu gate yẹn ni wọ́n wọlé ní straight. Mo dẹ̀ sọ fáwọn security tó wà bẹ́ẹ̀ pé leave them, ẹ má chase wọn jáde, ẹ wọ́n wà bẹ́ẹ̀.
Okay, so àwọn yẹn nìkan, which was your consent, and I'm sure àwọn few people ẹ̀ ń sọ yẹn, not a lot of people.
Lord, not a lot of people. Àwọn èèyàn tó wọlé lánàá, bóyá bíi 700 níta ní Tuesday tán wọlé lókọ̀ọ́lá yẹn, bóyá bíi 700, and I was contented with that. Not that I asked them to come in o, but bí mo ṣe drive out, wọ́n rush, wọ́n gbàdẹ̀kùn wọlé lọ́wọ́ ẹni yẹn, wọ́n dẹ̀ wọlé. Mo dẹ̀ sọ fún security yẹn pé leave them, leave them. That was all. Àwọn yẹn ló sùn bẹ̀ mọ́jú. Sẹ́rí àwọn yẹn gan ẹ̀ lè rí wọn tọ́, àwọn yẹn ti wà ní venue gẹ́gẹ́, wọ́n ti wà ní ibi tí wọ́n ti fẹ́ ṣe nǹkan gangan, wọ́n ti jókòó lórí àga.
It is well, it is well, Alhaji. Èmi ò explanation tẹ ṣe yìí, èmi ò, let me speak for myself o. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní wá máa wọ́n apá Sisi Dúpẹ́ o, I'm speaking for me here. Explanation tẹ ṣe yìí lọ́dọ̀ ti tèmi o. And ẹ wo explanation tẹ ṣe yìí gan, I think this explanation gan is mainly to bail out the organizer, because lọ́dọ̀ ti tèmi ìkòkàn yín. Ṣé ní gbogbo èyí tẹ ṣe yẹn is just because ẹ kàn jẹ́, that is you. You like to things to be organized and stuff like that. Lèyí tẹ́yìn ṣe yẹn, because iṣẹ́ gbogbo nǹkan tẹ́ ṣe yẹn, iṣẹ́ organizer ni. So mo fẹ́ lè sọ pé nǹkan tẹ́ ṣe yìí sìn, you're more or less like clearing, letting people know pé okay o, organizer ṣe nǹkan tó yẹ kán ṣe, because nǹkan tẹ́mi fẹ́ mọ̀ nìyẹn, because èmi, my concern was with the organizer pé did they do what is expected of them?
And in fairness to her, she tried her best, but tó wà under rẹ̀ ni pé àwọn volunteer tí wọ́n láwọn ò bá organizer ṣiṣẹ́, they are not doing anything. The volunteers, they are not doing anything. Then I observe pé òun ni kẹmọ kéèyàn ní vision, káwọn tó sọ̀rọ̀ àdìyàn wá máa ṣe bíi pé àwọn support vision ẹ̀, but kí vision yẹn má yé wọn, kán dẹ̀ má lè put everything into it.
And they weren't asking question.
At all. At all. Because like the security aspect of it and some other things, when I ask olórí, tólórí sọ pé àwọn kan ti wà ní charge, àwọn kan ti wà ní charge, tí mo dẹ̀ bí wọ́n pé báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe ṣe, they will be telling me pé àwọn òṣè máa ṣe, ó ní báwọn ṣe máa ṣe, and I keep telling them, this is Ibadan. This is Ibadan.
I think that is where táwọn èèyàn fi ń sọ wípé Oríyọmí should know better because Ibadan is your base, but now we know that you know better and you did your best.
I should. I should, but in fairness, láàrin mi àtọlọ́run àtàwọn tó ṣètò, wàláhì, àwọn náà mọ̀ pé I put in everything, everything, because mo sọ fún wọn bó ṣe máa ń work nìbàdàn, wàláhì, ó yàtọ̀ sí every other place. Mo ní nìbàdàn, tó bá ní nǹkan 10, tó bá fẹ́ afẹ́yàn mẹ́rin, má fọkàn balẹ̀ o pé ṣe béèyàn mẹ́rin lórí yóò kárí. Rárá o, èèyàn kan fẹ́ gba mẹ́fà, èèyàn kan yóò fẹ́ gba mẹ́fà. Àwa máa wonder pé
Wọ́n á lọ, wọ́n máa lọ, wọ́n á máa padà wá, wọ́n á máa lọ, wọ́n á máa padà wá.
Yáà, wọ́n á dẹ̀ máa dàrú. Tí wọ́n bá dẹ̀ da nǹkan rú ń bì, wọ́n mọ̀ pé kò ní work fáwọn. Wọ́n á make sure pé àwọn kọ́kọ́ dàrú náà. Tí wọ́n bá ti dàrú tán, wọ́n á wá go ahead. That is it.
Wọ́n ti ṣàlàyé Sísọláyẹmí. You said there should be emergency and security.
N ló jẹ wọn àkókò sanwó fún mi pé kí n lọ kéde pé káwọn èèyàn má wà mọ́.
Wọ́n àti sanwó fún mi pé kí n jí lọ ọbẹ̀ láàárọ̀, kí n lọ mọ́ sọ fún ẹ pé ẹ máa lọ àṣemọ́ o. Apart from pa kéde lórí rédíò, mo tún lọ ọbẹ̀ pé ẹ máa lọ, wọn ṣe mọ́, ẹ tó fẹ́ ṣe ti lọ, wọ́n ti travel back látànà, wọ́n ti lọ, wọ́n láwọn lọ múra lẹ̀ pé àwọn ọmọ pẹ́ pọ̀ tó báyìí, ẹ máa lọ lé. Àwọn èèyàn wa ò ní dáhùn. Èèyàn ẹyọ kan mà, èèyàn ẹyọ kan kó ọmọ 19 wá.
Jésù.
Èèyàn ẹyọ kan kó ọmọ 19 wá, ó ń gba ọmọ jọ ládùúgbò.
Ẹ jọ̀ọ́, ẹ máa ń power tap, wọ́n ti pause.
Ẹ ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni, ibi ẹ sọ wípé bí wọ́n dẹ̀ ṣe máa ibẹ̀ ló ti kọ̀rọ̀.
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ báwọn èèyàn ṣe máa ń ṣe ń bàdàn, tẹ́ ẹ bá ti pè wọ́n báyìí, tẹ́ ẹ bá lè fẹ́ ṣe nǹkan fọ́mọ kékeré, fọ́tò lásán tó bá fẹ́ bá mi yà, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa ju ọmọ wọn sí mi látọ̀kan ni.
Jésù.
Wàláhì, àwọn gan mọ̀ tó bá ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀ báwọn ṣe máa ṣe. Wọ́n á máa ju ọmọ wọn sí mi látọ̀kan ni. Wọ́n lè ju ọmọ mẹ́rin sí mi lẹ́ẹ̀kan náà, ọmọ mẹ́rin.
Àwọn òbí tán pè lóbì.
Màá wá máa sáré bí màá ṣe hàn ẹ. Apart from this program gan, sẹ́yìn ò rí báwọn àwọn òbí ṣe ń ṣe àwọn ọmọ wọn nìbàdàn gangan kọ́mọ̀tì ẹ̀jẹ̀ program yìí, wọ́n ṣe ń ṣe àwọn ọmọ wọn nìbàdàn. Children's carnival mi lọ́dún yìí, wọ́n ti bínú, àwọn lọlé, àwọn òṣèmọ́, àwọn òṣèmọ́. Ẹ bínú lọlé ni o. Bẹ́ẹ̀ ṣe mọ́ bà mí ló kọjá lọ́dọọdún nìyẹn. Tẹ́ sọ pé mi ò létò. Fọ́tò lásán tẹ́ bàbá mi yà, ẹ mọ̀ gba ticket. Wọ́n bá ṣe ń fún wọn ticket, wọ́n mọ̀ fún wọn ticket fọ́tò. Ẹni tó wà ní 400, mọ́mí wa, ẹni tó wà ní 400, ó sì wá wájú oní nọ́mbà 3, ó sì ló wọ́n ya fọ́tò, ó sì bẹ̀rẹ̀ wàhálà. Ẹlòmíì ó ti ọmọ ẹ̀ sí mi báyìí, ọmọ òṣùbù yóò forí gbálẹ̀, yóò mọ̀ ṣẹ̀jẹ̀. N lè sọ iye òbí tí mo ti arrest silently fúnra mi tí mo tì mọ́lé nítorí bó ṣe ṣe ọmọ.